Fíìmù tí a fẹ́ gbé yẹ̀wò nínú fọ́nrán yìí ni wọ́n pe àkọlé rẹ̀ ní Rádéhùn Alápòkà. Kí a tó wọ inú apá kejì fíìmù yìí, ẹ jẹ́ kí a kọ́kọ́ ṣàgbéyẹ̀wò apá kìíní fún àǹfààní àwọn tí wọn ò tíì wò ó. Ìlú kan nìtàn náà dá lórí. Ìlú Ayédọjà lórúkọ ìlú náà. Ìlú Ayédọjà ò fararọ, eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ ènìyàn pá ò ké bí ọmọ ènìyàn. Ògiri gbígbẹ lobìnrin wọn ń fọwọ́ nù dípò kí wọ́n kọwọ́ bosùn fi pọmọ lára. Kì í wáá ṣe aráàlú nìkan ní í jìyà yìí. Ààfin pa ò fararọ, kábíyèsí ṣòjòjò, ara bàbá ò dá. Olórí ò fẹ́ kí ohun tí ń ṣẹlẹ̀ láàfin hàn sáwọn ìjòyè. Ní gbogbo ìgbà tí wọ́n bá wá sáàfin ni olórí ń sọ fún wọn pé kábíyèsí ò fẹ́ rálejò kankan. Ọ̀rọ̀ yìí kú ṣe àwọn olóyè ní kàyééfì pé àá ti gbọ́ pé odindi ọba ìlú ò lè yọjú síjòyè rẹ̀ láti wá ọ̀nà àbáyọ síṣòro tí tìlú náà ń dojúkọ. Kí sóbìà tóó dégbò, onígànbẹ làá kúkú ké sí. Olórí ránni sí Adífálà lẹ́yìn odi pé kó wáá gbéfá janlẹ̀ ìwàkà láàjìn sì ni kó wàáfin wá. Adífálà dífá o, ohun tí ó yọ lójú Ifá ni pé ọba tó jẹ́ kí kábíyèsí ó tóó jẹ́ ni ó hùwà àìtọ́. Èyí ló fa rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nílùú. Adífálà ní pé ikú ni àìsàn tí ń bá kábíyèsí fínra yìí yóò já sí. Adífálà ní àjòjì mẹ́ta ní nǹkan ètùtù. Kí ó sì tóó dìgbà yìí ni Adífálà fúnra rẹ̀ ti sọ fún olórí nípa àwọn àjèjì tí ń bá a gbé. Ìyẹn ni nígbà tí olórí lọ́ọ́ kí i ní ilé rẹ̀. Kíá ni olórí sọ fún Adífálà pé òun ti rí nǹkan ètùtù. Háwù àá tí jèkúrú kó tán láwo, èéṣe tólórí tún fẹ́ẹ́ gbowó rẹ̀ sáwọ́? Olórí rán àwọn ẹ̀ṣọ́ kí wọ́n ya bo àwọn ìdílé àjòjì yìí. Márùn-ún ni wọ́n: bàbá, ìyá, ìbejì tí ọ̀kan jẹ́ ọkùnrin tí ìkejì sì jẹ́ obìnrin. Àwọn ìbejì náà sì ní ẹ̀gbọ́n ọkùnrin. Àwọn ẹ̀ṣọ́ yìí pa ìyá, bàbá àti ẹ̀gbọ́n àwọn ìbejì. Àwọn ìbejì nìkan lórí kó yọ. Wọ́n sá títí, wọ́n sá títí, wọ́n sá tí wọ́n fi dé àgbàlá Rádéhùn Alápòkà. Arábìnrin alágbára kan tí ń dá gbénú igbó ní Rádéhùn. Bí Rádéhùn ṣe rí àwọn ìbejì níbi tí wọ́n sùn sí ni ó ti mọ ohun tí ó ṣẹlẹ̀ sí wọn. Ó jí wọn, ó sì mú wọn wọlé. Nígbà tó yá, àwọn ìbejì béèrè ìdí tí fi ń dá gbé inú igbó yìí, ó sì tẹnubọ̀tàn fún wọn. Ìlú Ayédọjà ni wọ́n lé kúrò nílùú gẹ́gẹ́ bí ó ti sọ, tí ó sì dèrò inú igbó. Wọn ò tún dúró, wọ́n tún wá a dénú igbó náà, wọ́n sì fi ọgbọ́n tan gbogbo àwọn ọmọ rẹ̀ lọ pa. Bí ó tilẹ̀ jẹ́ pé òun náà pa àwọn tí ó ṣiṣẹ́ láaburú yìí, ṣùgbọ́n ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe ohun tí ó fẹ́ẹ́ ṣe. Ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìtàn yìí ni à ń retí nínú apá kejì. Ṣé ìlú Ayédọjà ò tún wọ wàhálà báyìí? Wọ́n mà ti fa jọ̀gọ̀dì. Ǹjẹ́ ẹ̀san ńlá ò ní í ké lórí ìlú Ayédọjà báyìí? Ẹ kú ojú lọ́nà apá kejì. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ lè mọ àwọn ìgbà tí a bá fi fọ́nrán tuntun léde. Ẹ ṣé o.